Ó rí i pé àpò wọn ìgbà ń tọ̀tọ̀.
Ògbómọ̀ṣọ́ parapọ̀. Akí bàbá wa, akí bàbá wa alága Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé, bàbá Joseph Afọlábí Adéníran retired, ọlọ́ba ló ti kí àgbà ọ̀dà. Akí bàbá wa Dr. Saka Adégbìtẹ́ ọmọ Balógun àbọ̀dálẹ̀ o. Mo kí gbogbo àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ àti gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀. Ní ìjọ Friday, a ti ṣe ìpàdé business meeting tá a ti ka gbogbo bí ètò ìnáwó ti jẹ́ fún gbogbo sókọ̀ kan. Ní báyìí, a wà sọ́márì rẹ̀ fún gbogbo ilé. Ní ìpàdé tó lọ, a dúpẹ́ náà fún gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, pàtàkì jùlọ àwọn olóṣèlú. A dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ PDP, a sì dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ APC, torí wọ́n ṣe gbogbo ètò yàyà mẹ́fà fún wa. Níbẹ̀, owó tí a rí ní ọdún yẹn ó lọ jẹ́ ₦40,875,081.54 ní gbogbo tí a rí. Níbẹ̀, a ná 5,080,300 fún gbogbo nǹkan tó kan ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ àgbáyé. Níbẹ̀, Ògbómọ̀ṣọ́ parapọ̀, a ná 7,195,900 fún passport office kí alájẹjìdé àtàwọn kọ́mítì wọ́n tó tẹ́wọ́ gbà àti gbogbo àwọn èèyàn lùlù tí wọ́n tẹ́wọ́ kó tó wá tẹ̀lé pé alájẹjìdé wá tẹ́lẹ̀ sí nísìn ó wà máa wá sí lọ. Gbogbo tó wà kù ní àkáǹtì ó jẹ́ ₦2,598,881.50. Ṣùgbọ́n wọ́n yẹ ìgbà tí a wo ilé Ògbómọ̀ṣọ́ parapọ̀, ilé yẹn ti ya lẹ́yìn, kò sí nígbà ká wà nílé kí ni owó kọ̀ǹtàtọ̀ tó wá iṣẹ́ yẹn, wọ́n láwọn gba 2 million 5,030,000 yẹn láwọn bá látúnṣe rẹ̀. Àwa fún wọn ní 2,250,000 láti fún wọn báyìí. Ilé yẹn bẹ lọ́wọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Arọ gbogbo Ògbómọ̀ṣọ́ kí ẹ ràn wá lọ́wọ́. Bí bàbá ti wí, ọ̀pọ̀lọpọ̀ kan ní a fẹ́ fi owó ṣe. Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ẹ ṣé o.
Ẹ bá mi fún wa ní àtẹ́wọ́ tó ní ìtumọ̀. Ẹ bá fún wa ní àtẹ́wọ́, ẹ bá fún wa ní àtẹ́wọ́ o. Ẹ ṣeun. Wọ́n náwó o. Wọ́n já gbé microphone fún bàbá.
Ògbómọ̀ṣọ́ parapọ̀, mo fẹ́ fi àfikún fún ìròyìn tí akápò wa kà nípa ti owó. Nǹkan tí ò tí ì jẹ́ kí gbogbo wa ní kọ́pì ẹ̀ lọ́wọ́ ni wípé a ní kí auditor wa kó ṣiṣẹ́ ní orí ẹ̀. Tí wọ́n bá parí ẹ̀, a máa print ẹ̀, gbogbo wa la máa ní copy lọ́wọ́, torí pé kì í ṣe pé kákà ń gbọ́ pé kákò kà lásán á láti rí i pé gbogbo wa la ní copy bá a ṣe ná owó. Mo fẹ́ kí àwọn gbogbo ẹ̀ka kọ̀ọ̀kan kan fọkàn sí pé láìpẹ́ yìí wọ́n á rí copy report yìí lọ́wọ́ tí wọ́n fẹ́ sọ nìyẹn. Lẹ́yìn yẹn, mi ò fẹ́ gba ẹni tó jẹ́ aṣojú àwọn academics wa lákòókò, torí pé ó ní kíní náà tó ó ní gbogbo ibi tí iṣẹ́ tó ń ṣe. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ fún wọn láyè láti sọ̀rọ̀. Yeah, okay. Okay.
Ẹ jẹ́ n bọ́ fún bàbá.
Ògbómọ̀ṣọ́ parapọ̀.
Ògbómọ̀ṣọ́.
Bó tiẹ̀ jẹ́ pé ààrẹ ẹgbẹ́ wa Justice Adéníran Afọlábí Adéníran ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìnáwó tí wọ́n sọ fún wa. Síbẹ̀síbẹ̀, èmi náà tún fẹ́ sọ. Bíbẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ rò pé ṣé bí Ògbómọ̀ṣọ́ parapọ̀ ṣe tó, ọmọ Ògbómọ̀ṣọ́ ti mọ̀wé tó fi ṣe gbogbo ẹ̀ tó. Ṣé statement, financial statement tí wọ́n máa gbé fún parapọ̀ náà bí ó ṣe kù? Kò bójú mu. Ẹni sùúrù, ẹni sùúrù, kò bójú mu. Ó sì yẹ ká kẹ́kọ̀ọ́ lórí eléyìí. Tá a bá fẹ́ yan èèyàn sí ipò akápò àti akọ̀wé owó, a ní àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀kọ́ owó, ẹ̀kọ́ ìjìnlẹ̀ owó débi pé gbogbo ọ́dítọ̀ ṣe kankan ẹ̀ ọ́dítọ̀ ti ṣe gbogbo òṣèlú ká tó dé pàdé. Torí náà, a gbọ́dọ̀ ní ní ara wa káàkiri ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Ó kù púpọ̀ kékeré, kó kù díẹ̀ káàtó. Ẹ̀ka mójútó wọ́n gbà wípé gẹ́gẹ́ bí ààrẹ bá ṣe wí òun náà ni ó ṣe wá fún ṣe gbogbo yẹn ẹ̀sìn kọ́. Ṣùgbọ́n ó tó rí kálà tó ṣe kékeré ṣe pé gbogbo aláàlá àgbà wípé ó ṣe rí ó ṣe yẹ kó ní lórí òun bẹ́ẹ̀. Torí náà, ẹ má bínú o, ẹ má jẹ́ ká fà á púpọ̀. Ẹni tó lè fọwọ́ sọ̀yà tó gẹ́gẹ́ bí ẹni tó ṣàkóso yẹn, ẹni tó lè ṣe bẹ́ẹ̀ ni mọ̀mọ́ bẹ́ẹ̀ ni tí ìbámọ̀ bẹ́ẹ̀ kò ní wí. Ẹ̀yin náà mà kò sí ẹni tó lè fẹ́ dẹ́rù bàmí tí òbí lè sọ ní abẹ́lẹ́ mi máma lórí mi. Ẹni tó jẹ́ pé àlè gbẹ́kẹ̀lé ni, ó nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, ó nífẹ̀ẹ́ parapọ̀, ó sì náwó náírà sí i. Bí ẹnì kọ̀ọ̀kan wa lọ́dọ̀ ẹ̀rọ ẹni tó lè gbé àfi ní ìsìn lórí àfi bí ó lè gbé òwò ọ̀nà tó nínú ìjókòó parapọ̀ ó ní èdè ó ní ẹ̀mẹ́ta tí wọ́n àwọn olùlọ. Ṣùgbọ́n Afọlábí Adéníran èèyàn gidi ni, ó nífẹ̀ẹ́, ó sì náwó wa tó ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ká gbélé lórí bó ṣe wíwù ẹ̀rù Ọlọ́run yóò wọ̀ Ọlọ́run o, èyí kọ́ ló kọjá o, á máa retí o, ẹ ṣeun.
One, two.